Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti gbóhùn sáfẹ́fẹ́, láti dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, ẹ sì kú bójú ọjọ́ ti rí. Ẹ̀dọ̀dún bí bó ló ti rí lọ́dọ̀ tiyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Tó ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ jẹ̀gbádùn àpérò táwa ọmọ Yorùbá fẹ́ ṣe. Ẹ bá mi ké sálára, ẹ bá mi ké sí àjèrò, ẹ bá mi ké sí Ọ̀wọ̀gùn tìlú Àga, Ọ̀rọ̀gùn tìlú Àga, Ọ̀wá Ọ̀rọ̀gùn tìlú Àga, ẹ bá mi ké sí wọn. Torí wípé lónìí.
Ní orúkọ Olúwo, ní orúkọ Olúwo Abọ́sídé, ní orúkọ Olúwo, adúpẹ́ lọ́wọ́ gbogbo
Ọba tuntun, ọmọ olórúkọ
Adúpẹ́ lọ́wọ́ gbogbo Olúwo, dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé o. Olúwo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọ̀gbàgbà o. Ẹ ṣé o, ẹgbẹ́ wa ṣí o, ìgbà kábíyèsí wa ṣí o. Ẹ ṣé o, kábíyèsí o, kábíyèsí o, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí kábíyèsí kọjá.
Bàbá yín náà kúrò. Bàbá olóyè, gbé kámẹ́rà.
Kábíyèsí o. Ẹ pẹ́ fún wa.
Go and meet Kutum so that you people should get it.
Thank you, Excellency. I didn't have it. Are you sure? You have my number? I do.
Should we just go to the car then?
96 men of parade may have permission to carry on.
Who be this one wey get fan?
Hello. Your Excellencies.
Ṣèyí ẹ̀dá. Oya one, Ṣèyí, two, Ṣèyí, three, Ṣèyí, four, Ṣèyí, five, Ṣèyí, six, Ṣèyí, seven. Báwo yẹ ẹ̀wẹ́ gbélé síwájú? Báwo yẹ ẹgbẹ́ sí ọ̀sẹ̀ yìí o? Ṣèyí Mákindé la máa fi bò wá fún. Ṣèyí tó yẹ kó
This one wey get umbrella now. This one be easy. Person dey come. No be you I dey follow talk.
Báwo yẹ ẹgbẹ́ sí ọ̀sẹ̀ yìí o? Ṣèyí Mákindé la máa fi bò wá. Six, six, two, one, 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 two, one, two, one, two, two, one, two, one, one. One, two, one. One, two, one, two. Ṣèyí Mákindé. One, two, two.
Give us our way. Give us our way. Give us our way. Please, give us our way. Tell me what is going to happen. Give us our way. Give us this way. Please, please, madam. You don't know how since we are here, you just now and we want to
Ṣèyí Mákindé ọmọ Ọlátúnbọ̀sún tí wọ́n lọ́la àwọn ṣe tí wọ́n lọ́la àwọn ṣe ẹ̀bá. Wọ́n jẹ́ gbèsè kú gbèsè ní. Aláàánú tó lọ. Wọ́lọ́wọ́lá ọmọ Tinubu tí ẹ lọ́la àwọn ṣe tí ẹ ẹ̀bá lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ yóò ní gbèsè tí ẹ. Lọ́wọ́lá ọmọ Tinubu tí ẹ lọ́la àwọn ṣe tí ẹ lọ. Ẹ̀bá lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ yóò ní gbèsè. Àwọn wí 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 ẹlẹ́yìn ò pẹ́ àwọn ọmọ abẹ́rù sílẹ̀ àtúbọ̀dù wí àbọ̀tìyà. Òun náà ṣe ìwà bẹ́ẹ̀ wù. Amúnisìn wí amúnisìn.
Your Excellencies, Your Royal Majesties, Your Royal Highnesses, distinguished guests, eminent sons and daughters of Ibadan land, illustrious guests from near and far, ladies and gentlemen. To Friday, September 26, 2025, will be written in gold in the annals of history of Ibadan land and Oyo State in particular. Today we witness history. Hello. Today we witness history as His Imperial Majesty Ọba Rashidi Adewolu Ladoja, an elder statesman, a senator, a former governor, an astute businessman, philanthropist, and an illustrious son of Ibadan, ascends the throne as Olubadan of Ibadan land. His journey through the chieftaincy line is a testament to the Ibadan ethos of patience and discipline. His political career, marked by service and resilience, mirrors the warrior spirit of our forebears. His coronation today is not just the crowning of a king, but the fulfillment of tradition, the triumph of culture, and the renewal of hope for Ibadan land. As the talking drums resound and the praise singers call for the spirit of our ancestors, I welcome you all once again to the coronation of the 44th Olubadan of Ibadan land, His Imperial Majesty, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Arusa the First. Ẹ dákun, ẹ pariwo kábíyèsí o. Àwọn ọ̀gbọ́n náà, ẹ pariwo kábíyèsí o. Your Excellencies, we'll do a brief recognition of VIPs in our midst here today. And I'll start by recognizing the number one citizen of the Federal Republic of Nigeria, Commander-in-Chief of the Armed and Unarmed Forces of the Federal Republic of Nigeria. We call him City Boy. Please, wherever you are, with a round of applause, make welcome and appreciate Mr. President himself, His Excellency, President Bola Ahmed Tinubu, GCFR, on your mandate. Thank you very much, Your Excellency. We appreciate you, sir. Thank you so much, sir. Also seated beside the president is our numero uno citizen in Oyo State. We call him GSM. Wherever you are, please appreciate Vice Chairman, Nigerian Governors Forum, and Executive Governor of Oyo State. Proud to call him Daddy anytime, any day. Please appreciate His Excellency, Governor Seyi Makinde. Seyi Ẹ̀dá. Mi ò gbọ́ yín dáadáa, Seyi Ẹ̀dá. Our mother in Oyo State is seated right beside our daddy. Please appreciate Her Excellency, Engineer Mrs. Tamunominini Makinde. A round of applause for her too, please. Your Excellency, we are glad to have governors. We are glad to have governors from across Nigeria here with us. I'd like to recognize our neighbor, all the way from Osun State. Please appreciate His Excellency, Senator Jackson Ademola.
Òmù ọ̀wálé ẹgbẹ́ ìjọba ọdún tó lọ́wọ́. Àmì ẹ̀kọ́ ní ẹ̀rẹ̀. Òyìnbó olóyè ní ìlú ó dé. Ẹ fún kábíyèsí láàyè. Wọ́n ráàyè wọ gbàgede ìjókòó. Ẹ fún wọn láàyè. Ó kí ọba ìgbà àgbáyé ọlọ́pàá náà tèmi ti mẹ́ẹ̀dẹ́. Mo ṣe kábíyèsí o. Mo ṣe kábíyèsí o. Ẹ fún Aláàfin láàyè. Wọ́n jókòó sáàyè máa pèsè sí àyè àwọn lọ́balọ́ba ńláńlá. Ẹ ṣeun.
Ọmọdékùtù sẹ́kì Ní Nàìjíríà ń bí ọmọ fún mi láyọ̀ mi dàbí bí ọlá ìta ẹlẹ́mọ̀ yé.
Ọmọdé yẹn ó lè rí sẹ́yìn ṣe díẹ̀ díẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun. Olórí Rọ̀ṣídà Ládọjà. Wọ́n ti wà bí wọ́n ti jókòó. Olórí Àbíkátù Ọmọtọ́lá Ládọjà. Olórí Bùkọ́lá Ládọjà. Tí àdìpínlẹ̀ orúkọ mẹ́tẹ̀ẹ̀ta jẹ́ Ayaba Ọládọjà. Wọ́n ti wà bí o. Òbí tí wọ́n bá jókòó sí akínyín dáadáa o. Ẹ̀yin ìyá wa, akínyín o. Akínyín o. Gbogbo bàbá lọ́jà, àtúbẹ̀ ká máa rántí. Ìyá lọ́jà, àtúbẹ̀ ká máa rántí. Ẹ̀yin ẹgbẹ́ olóúnjẹ ńlá, àtúbẹ̀ ká máa rántí. Ẹ̀yin ẹgbẹ́ alágbo, àtúbẹ̀ ká máa rántí. Lórúkọ màmá alágbo, ìyá kọmíṣánná wa, Wàsíù Ọlátúbọ̀sún. Ẹgbẹ́ onímọ́tò, àtúbẹ̀ láti mọ́ fi yín o. Ẹgbẹ́ alápàtà lábẹ́ àkóso bàbá wa Wàhálà Ọláyíwọlá Sùúrù làgbà.
Ọ̀dọ́dọ́.
Akínyìn òkú òsín àníjẹ nínú.
Ọ̀dọ́dọ́ kò sí ìhùn ní ọ̀gá wa bàbá wa, onímọ̀lù ní àjàgbé. Ẹkú kálẹ̀ ọ̀gá mi àjàgbé kú sí i. Ó tó lọ sọ pé mo lè ní láyé. Àwọn ọmọ ló sọ pé mo lè ní sí. Wọ́n ní nǹkan tó sọ báyọ̀ ní ọ̀lẹ́ ní ti mọ̀. Kíyèsí Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
Ẹ lè lọ́ọ̀ bíbí dànù.
Ènìyàn ló sọ pé mo lè ní sí. Mo ní nǹkan tó sọ báyọ̀ ní ọ̀lẹ́ ní ti mọ̀. Àbùdí kíyèsí Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
Mo kí màmá mi lẹ́ẹ̀kan sí i. Excellency, former wife of the governor of Oyo State. Màmá wa
Ẹ ṣe máa lọ jábọ́ báyìí.
Nàìjíríà Ládọjà. Ẹ kú lọ́kọ̀. I love you.
Olúwa bí o ṣe rí mi, mẹ́rin ẹnìkan má sọ fọ́tà rí mi, ká má sọ fọ́lá kọ́ni ti kọ́. Làwà mẹ́rin ẹnìkan mi, ká má tàbá sọ fọ́tà rí mi, ká má sọ fọ́lá kọ́ni ti kọ́. Ẹnì kan sọ bẹ́ẹ̀ ti pé màmá jábọ́. Tí mo bá fi kú kí ló fẹ́ fi gbà. Wá ọ̀rẹ́ mi má tọ́ra rẹ̀. Àmì Olúwa ló ń bọ́ lọ́wọ́. Olúwa bí o ṣe rí mi. Èyí wá mẹ́rin ẹni kan níbi.
Mama sọ bá lápọ̀lì sí ilẹ̀. Túbọ̀ sí ohun tó dé sí máa kú.
Landscape.
Owó orí ẹ̀ lásán ló fẹ́ gbà.
Landscape picture.
Sí òkú pé ọmọ ògo ni ògo olókùn kẹ́mi lè lọ. Olúwa mi èso fún mi. Bẹ́ẹ̀ ló fẹ́ mi. Má lè bá bá mi lè. Màmá sọ bá lápọ̀lì sí ilẹ̀. Ìsú. Dábìsí lọ́kùnrin náà ti tọ̀yọ́. Bá mi, ìlú Ọ̀yọ́ lọ́wọ́ yóò wà bá mi. Bá a bá ti rí àti rí gómìnà làwa dẹ́rùtì gómìnà wa. Bọ́lá lè bá mi bá dẹ́rùtì gómìnà. Ẹ kú náwó ọjọ́ sí làgọ́ òye. Bàbá mi tọ́jọ́ kú bá ìjẹ́ tí gómìnà wa. Bọ́lá wá bí ìbá ẹ bá wa tẹ̀lé mú àsìkò yìí kò bàjẹ́ bẹ́ẹ̀ ti ṣe tẹ́tẹ́lẹ̀ eléyìí náà ẹ ti dúró sí i. Ṣèyí ọmọ Mákindé òsì báyọ̀ láwa mi. Ẹni tó ní ọ̀rọ̀ pẹ̀. Àwọn náà máa bẹ̀rẹ̀ mú kò bàjẹ́ láyé Olúmọ, láyé ńlá, láyé Ládọjà àkọ́kọ́ kò bàjẹ́. Kò bàjẹ́ lórí yìí báyẹn ìlú Ọ̀yọ́ ojú bàjẹ́ ò báyọ̀ láwa kìíní. Táyì láwa mi. Ṣé o bọ́lá olùgbé òkú láti olùwọ́ ọmọ àtìgbà òkúta méjì.
Nẹ́tíwọ́ọ̀kì wọn ti gbà wọlé.
Onímọ̀ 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 ẹkú láàrẹ̀ bá kábíyèsí ní ìgbò onímọ̀ onídàá àmì àbẹ̀rẹ̀ gbé ní láàó. Àgbàdo tó mọ́ ẹ̀sìn owó òye gbogbo kọjá kọjá ló máa bọ́ ní gbogbo ìlú omi ìyá yóò sì fi ìyá ògbò pẹ̀lú ìlọ́sí. Kábíyèsí òní ìgbò wọn bá àjọba lọ. Ó kò kú bàrẹ̀ lọ. Ayé ń tẹ̀lé mi. Aláàbí ìtọ́yọ́, aláàbí ìtọ́yọ́. Ikú bàbá rẹ̀ ìwé aláàbí àbínú.
Any moment from now, we'll be expecting our guests and we'll be starting with opening prayer. So I'd like to invite forward for the Christian prayer, Baba Primate Sunday Olamakinde, for the
A kì í fi iṣẹ́ ìgbọ̀nsẹ̀ fúnra rẹ̀ ni yó. Ó yá ẹ̀tọ́ bá ń pẹ́ wò, ẹ̀yìn ẹ̀tọ́ bá ń pẹ́ wò. Bẹ́ẹ̀ ló kọ́ ọba, bẹ́ẹ̀ ló kọ́ ọba, ẹ̀tọ́ bá ń pẹ́ wò. Ọ̀làdọ̀jà ọmọ Adéwọ̀lú ẹ̀tọ́ bá ń pẹ́ wò. Bẹ́ẹ̀ ló kọ́ ọba, bẹ́ẹ̀ ló kọ́ ọba, ẹ̀tọ́ pẹ́ wò. Ṣèyí Mákindé ọmọ Tọ́ládọ́sù tí ẹ lọ́lọ́hún ó ṣe. Ṣèyí tí ẹ lọ́lọ́hún ó ṣe. Ẹ̀ bá náwó náwó kẹ́yọ̀ ní gbèsè tí ẹ lọ́lọ́hún ó ṣe. Tọ́jú Bọ́lá ọmọ Tinubu tí ẹ lọ́lọ́hún ó ṣe. Tinubu ti wá lọ. Ẹ̀ bá náwó náwó kẹ́yọ̀ ní gbèsè tí wá lọ́lọ́hún ó ṣe. Ṣèyí ọmọ Mákindé bá ń tọ́jú gómìnà Adeleke.
Ó ṣeun ẹ kọ́rẹ́nsì ó ṣe.
Thank you.
Well, this is a very momentous occasion, and in front of the President of the Federal Republic of Nigeria, níwájú gbogbo ayé àti níwájú Ọlọ́run, I, Engineer Seyi Makinde, the Governor of Oyo State of Nigeria, in exercise of the powers conferred upon me by subsections 1 and 2 of Section 20 of the Chiefs Law, Cap 28, Volume 1, Laws of Oyo State of Nigeria 2000, and by virtue of all other powers enabling in that behalf, I hereby present the staff of office to Oba, His Imperial Majesty, Senator, Governor, Engineer, my Baba,
Ògo.
His Imperial Majesty Rashidi Adewolu Ladoja Arusa the First.
Ògo.
This is in confirmation of the Part 2 recognized status of the 44th Olubadan of Ibadan land. I so present.
Ládọjà ògo, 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 ògo. Ládọjà ògo, ògo. Ó ṣe senator, ó ṣe gómìnà, ó tún wá dọba. Ògo, ògo, ọmọ Ìbàdàn, ògo, ògo. Ládọjà ògo, ògo. Ó ṣe senator, ó tún ṣe gómìnà. Ògo, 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 ògo. Ládọjà, ó jẹ ikú náà ó jẹ ikú náà ó jẹ ikú náà ó òwò àdá kì í padà tọkọ ló ń yọ ọkọ lẹ́nu kó mọ́ fòyà mọ́ o.
Thank you, Your Excellency.
Bọ́lá Ahmed Tinubu.
Oshe Currency. Thank you, thank you, thank you. Mo rí Shina Peller bí àwọn náà ti dánwọ́ Ìbàdàn àbí?
Ìbàdàn ní
Okay. All right.
Tọ́ba ti dé.
Without further ado, thank you, Currency. Ààrẹ orílẹ̀-èdè ló fẹ́ bá wa sọ̀rọ̀ yìí. Wherever you are, wherever you are, please, with a resounding ovation, make welcome for the presidential remarks, numero uno citizen of Nigeria, His Excellency, President Bola Ahmed Tinubu, GCFR. Somebody to sing on your mandate for us.
Tinubu kí gbogbo Ìbàdàn o.
Thank you. Thank you. May you have your seat, please.
Thank you very much. Your Excellency, you, the son of the throne, you will allow me to bypass the protocol, ignore the governor, since you've gazetted the staff of office today. Let me salute and greet a renowned businessman, Lucky Imperial Majesty Ọba Adewolu Ladoja Arusa the First. All other leadership here present, the Obas, the traditional leaders. Today is an exciting day. Kábíyèsí, once again, happy birthday to you. It's a big present, a great honor for me to be here as the President of the Federal Republic of Nigeria, to witness your coronation, to witness history, all the things that you've started, the deliberations, the expectations, and the history that we shared together for this country. It is a great honor, a moment of history, that you ascend the throne of your forebearers. It's my prayer that you will live long and be celebrated as one of the rare gems of history to ascend the throne of your forefathers. It is my honor, my joy, my pleasure to wish you this day and many more days ahead, many more years of joy, prosperity, and relevance in the institution of democracy, history, and of Obaship in Nigeria. I take this opportunity to salute former governors like Donald Duke, Olagunsoye Oyinlola, Senator Ibikunle Amosun, Malam Shekarau, and my friend Rabiu Kwankwaso. To all of you and the Obas here present, thank you very much on behalf of the family of the Arusa the First. It is a joy for us driving through from the airport was a great excitement for me to feel the homecoming, the cheering of the people and their joy in their faces. I enjoy the moment and I value the history of today. I appreciate all of you. Thank you very much. This moment is not for long speeches, but to give joy and prayer to the man of the moment, Oba Rasheed Adewolu Ladoja. If I start to recall the moment in the Senate and the struggle that we had together, you as the governor, the history of the impeachment, your comeback story, your perseverance, your resilience, your determination, Your reliability is impeccable. Kábíyèsí, adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á máa pọ̀ sí i. Ẹ kú ọdún òní, ẹ kú ọjọ́ òní. Mo kí gbogbo Ìbàdàn. Ẹ kú ayẹyẹ òní. Ìdùnnú la máa rí. Ayọ̀ ńlá tí Ọlọ́run fún wa lénìí kò ní í dìbànújẹ́. Ọgbà ọmọ yín náà aṣoríire, ìbàjẹ́ ò ní bá wọn. Ẹ ṣé, ẹ kú tọ́jú mi. Mo ti wá síbí sí Òkè Mọ̀pó pé ká ẹ dúró tì mí pé èmi ló kàn. Adẹ ti wà ń bẹ̀. Ẹ ṣé o. To many of you here present again, today I'm honored and I'm very proud to give you the cheering news that the economy has turned the corner. There is a bright light at the end of the tunnel. Your suffering is a pain, a pain of a painful surgery. But it's now returned to the moment of growth and prosperity is awaiting us ahead. Thank you for your perseverance. Thank you for your endurance. Thank you for your understanding. Thank you. God bless.
Ẹ má má tẹ.
Mílíọ̀nù tẹ́ bá fi lẹ̀, ọgbà o, ọkàn yóò balẹ̀ o, ìgbà wọn rọ̀ yìí lọ́rùn o. Kábíyèsí o, ẹ̀yin bàbá rẹ̀ náà tó ṣe odidi páàkì páàkì ni ẹ máa mú páàkì páàkì ni ẹ máa mú. Àkókò èyí ò ti kẹ́kọ̀ọ́ kan lè èyí ò fẹ́ kéré. Bàbá yá ó wọ́n tí wà lọ́dún páàkì làwọn mú ọmọ wọn pọ̀ tó mọ̀ yín púpọ̀. Chief of staff Alábàjá àtọ́ọ̀lù one and only àgbẹ̀rú ẹ̀rí àjẹkọ́ gómìnà ìjọba Ìbàdàn rí kábíyèsí bàbá wọn kí yé o. Oru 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 ayé àmọ́jẹ́rì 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 barista ti àmọ́jẹ́rì barista. Àdúrà yẹn gbà òkè lẹ́nu lọ bàbá ọ̀pẹ̀ fún wa. Àrò olùwọ̀n wọ́n jẹ gómìnà ẹ̀dúró tì wọ́n. Báàkì ló yẹ fún wa tí di méjì. Olóyè Sàràfà tí di méjì. Èyí lọ́wọ́ ọ̀tún bàbá ẹ̀bùfún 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 ẹ̀bùfún. Ọ̀kọ̀ọ̀kan ní ẹgbẹ́ lọ́dọ̀ bàbá jù ẹ̀yìn kábíyèsí o bàbá wọn kí yé o. Àbá yìí ọgbà wájú ọlá.
Àdúgbò. Tẹ̀sí rẹ̀ o, ọmọdé àdúrà yóò gbà ọkàn yóò balẹ̀.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ dádì.
Yóò di páàkì tiwọn, ó di páàkì yín lọ́tọ̀, tẹ̀sí ó di páàkì ara rẹ̀ lọ́tọ̀. Àdúrà yóò gbà wá, ìwádìí ọlá yóò máa lọ ẹ̀rọ. Àbá pàtẹ́wọ́ fún bàbá yìí. Ẹ ìlàjì mú ìlàjì rẹ̀ ọkàn yóò balẹ̀ òkè lẹ́mú sí òkè lẹ́mọ̀ lọ. Èmi bàjẹ́. Bàbá kábíyèsí o, ọkàn yóò ẹ̀rọ ìlàjì mú. Páàkì yẹn sílẹ̀, wọn ò bú. Páàkì ni bàbá náà fẹ́ sílẹ̀. Ìlàjì ti fi sáàpù bàbá ẹ mú owó ẹ tó lọ. Ẹ bẹ́ẹ̀ lọ báwọn. Àdúrà yóò gbà ẹ bẹ́ẹ̀ lọ báwọn. Ó ti yẹ kẹ́ ẹ máa mú tẹ̀sí ó rù o, ó rù o. Ẹ alájọ́lẹ̀ kábíyèsí bàbá wọn kí yín o, wájú lọ́la yóò máa lọ. Ọ̀yà ìbù ẹ̀bù páàkì yẹn mú ibi tí páàkì wà ní ẹ̀kọ́ bọ̀. Ibi tí páàkì wà ọmọọba ọba à olù olù kábíyèsí. Jésù yìí àdúrà yóò gbà iwájú lọ́la yóò máa lọ. Olù bàbá olù ọmọ bàbá méjì rèé o. Ẹ ọ ọ ẹ èyí tẹ́lẹ̀ lọ bí wú o. Àdúrà yóò gbà iwájú lọ́la máa lọ ẹ̀mí sáà o, ẹ̀mí sáà o. Ẹjọ́ wọn láyè kọjá ẹjọ́ wọn kábíyèsí wọn kí yọ ọ̀rọ̀ yóò dayọ̀. Báàkì bàbá ti mú báàkì lọ tẹ́lẹ̀, bàbá ti mú báàkì lọ ẹgbẹ́ ẹgbẹ́ ṣé ẹgbẹ́ ti mú o? Ẹgbẹ́ ti mú. Bàbá Adégòkè rèé o, àwọn ní ẹni olóyè alúlógún tí èsì alógún tí èsì jagun balógun rèé o, àdúrà yóò gbà o, iwájú ọlá yóò máa lọ o. Báàkì ni báàkì ẹgbẹ́ rẹ̀. Ẹ máa ẹ ọwọ́ yóò ní tẹ̀. Jagun Olúbàdàn rèé o, àdúrà yóò gbà, ọlá yóò máa lọ wájú ní ẹ̀mí sàṣetì o, ẹ̀mí sàṣetì o. Páàkì lọ́yẹ mú bàbá. Ìbíkúnlé alágbó ọlọ́ àlàbí àgbà. Ẹ òkè òkè balógun mi nu àdúrà yóò gbà. Òkè balógun ẹ̀dẹ́gbẹ̀ ẹgbẹ́ fọwọ́ tún wọ́n fọwọ́ sí mu. Kábíyèsí wọn kí yín bàbá, àdúrà yóò gbà o, ọkàn yóò balẹ̀ o. Bàbá wọn ọdún adé ọ̀dà o, àdúrà yóò gbà yóò ṣe é ṣe o, ọkàn yóò balẹ̀ o. Ẹ wo bí owó wà jàre, ẹ wo bí owó wà jàre. Ẹ Ajímọ̀bí, Ajímọ̀bí rẹ o, ọkàn yóò balẹ̀. Ntẹ́ mú ìkéré, alákọ̀ọ́ ntẹ́ mú ìkéré, ìyálóde ló dé yìí o. Àwọn obìnrin fowó ná, àwọn obìnrin fowó ná, àti àdúrà yóò gbà, ìwádìí ọlá yóò máa lọ. Ẹ yèyé ọba kò ní bàjẹ́. Ẹ kò sọ bí báyìí báyìí ti bí o. Ọba wa ìlú òní jù bá ń lọ. Ó kí wọn ní ó fẹ́ kí wọn. Ó fẹ́ kí wọn ẹ sábà yẹ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ wọn. Kábíyèsí mọ́gàjí rẹ o. Ajírọ̀bà rẹ o. Ajírọ̀bà ó fowó lẹ̀ à. Èmi náà máa burú o. Èmi náà máa burú o. Bàbá lọ́jà òkúta rẹ o. Ó kí yín o, àdúrà yóò gbà. Bàbá Báyọ̀ Oyèwó. Ọ̀fẹ́ ìjọba lọ́jà jù bá lọ. Bàbá Báyọ̀ Oyèwó wọ́n ṣiṣẹ́ gidigidigidi. Àwọn ní
Arákùnrin kúrò bẹ́ẹ̀.
gbogbo Ìbàdàn ló ti dé o, PG PG ló ti dé, gbogbo ọmọ Ìbàdàn ti dé o, gbogbo ọmọ Ìbàdàn ti dé o. Àdúgbò o, ọwọ́ yóò ní dé. Ajé wọlé nù o, ajé ló ti wọlé yìí o, àbá kẹrẹ o, àdúrà yóò gbà, ọkàn yóò balẹ̀ o, àbá kẹrẹ.
Ó sì dáa bẹ́ẹ̀. Ó sì dáa bẹ́ẹ̀.
Ẹ dákun, dádúró báyìí o, ẹ dákun, ẹ jẹ́ dádúró báyìí o. Ẹ
In this video, I'll be giving you the history of Olubadan of Ibadan land, from the first ever Olubadan to the current Olubadan as of 2024. So let's dive right into the video. Ibadan is the capital city of Oyo State, Nigeria. Ibadan is popularly known as one of the largest city by population in Nigeria and one of the largest city by geographical area in Nigeria. According to history, Lagelu founded the city as the city was initially intended to be a war camp for warriors coming from Oyo, Ife, and Ijebu. The ruler and leaders of Ibadan city is known as Olubadan, meaning Lord of Ibadan. Olubadan is the royal title of the king of Ibadan land. Lagelu is regarded as the first Olubadan of Ibadan land, and he reigned till 1820. The second Olubadan was Baale Maye Okunade, who reigned for 6 years from 1820 to 1826. The third Olubadan was Baale Oluyende Labosunde, who reigned for 4 years, spanning from 1826 to 1830. The fourth Olubadan was Baale Lakenle, who reigned for 5 years, spanning between 1830 and 1835. The fifth Olubadan was Bashorun Oluyole Ojaba, who reigned for 15 years, spanning from 1835 to 1850. The sixth Olubadan was Baale Oderinlo Opeagbe Idiomo Kure, who reigned for a year, spanning between 1850 and 1851. The seventh Olubadan was Baale Oyesile Olugbode Itabale, who reigned for 13 years between 1851 and 1864. The eighth Olubadan was Baale Ibikunle, who reigned for a year, spanning between 1864 and 1865. The ninth Olubadan was Olubadan Bashorun Ogunmola Mapo, who reigned for 2 years between 1865 and 1867. The 10th Olubadan was Balogun Bayoku Akere Onita Perin, who reigned for 3 years between 1867 and 1870. The 11th Olubadan was Baale Oronwusi Aworun Kobomoje, who reigned for a year between 1870 and 1871. The 12th Olubadan was Are Odoki Latose Ore Okeare, who reigned for 14 years between 1871 and 1885. The 13th Olubadan was Balogun Ajayi Osungbekun Komoje, who reigned for 8 years between 1885 and 1893. The 14th Olubadan was Baale Fijabi I Omo Babalola Orita Merin, who reigned for 2 years between 1893 and 1895. The 15th Olubadan was Baale Osuntoki Olusun Agbeni, who reigned for 2 years between 1895 and 1897. The 16th Olubadan was Badorun Fajimi Yerombi Oranyan, who reigned for 5 years between 1897 and 1902. The 17th Olubadan was Baale Musaderin Suleimi Oranyan, who reigned for 2 years between 1902 to 1904. 18th Olubadan was Baale Dada Opadare Mapo, who reigned for 3 years between 1904 and 1907. The 19th Olubadan was Bashorun Sumonu Apampa Isaleosi, who reigned for 3 years between 1907 and 1910. The 20th Olubadan of Ibadan land was Baale Akintayo Awanibaku Elenkebere Aboke, who reigned for 2 years between 1910 and 1912. The 21st Olubadan was Baale Irefin Omo Ogundeyi Okia Ofa Babasale, who reigned for 2 years between 1912 and 1914. The 22nd Olubadan was Baale Shitu Omoare Latosa Okeare, who reigned for 11 years between 1914 and 1921. The 23rd Olubadan Was Baale Oyewole Ayejekun Omofako Okefako, who reigned for 5 years between 1925 and 1930. The 24th Olubadan and the longest Olubadan who stayed on reign was Olubadan Okunola Abasi Aleshinloye Isale Ijebu, who reigned for 16 years. This is the longest year of Olubadan reign so far, between 1930 and 1946. The 25th Olubadan was Olubadan Fagbinrin Akeretu Oritamerin, who reigned for 3 months in the year 1946. The 26th Olubadan was Olubadan Oyetunde I Eleta, who reigned for 8 months in the year 1946. The 27th Olubadan was Olubadan Akintunde Bioku Oleyo Oranyan, who reigned for a year between 1947 and 1948. The 28th Olubadan was Olubadan Fijabi II Oritamerin, who reigned for 4 years between 1948 and 1952. The 29th Olubadan was Olubadan Memedu Ali Iwogbanla, who reigned for 3 months in the year 1952. The 30th Olubadan was Olubadan Igbintade Apete Okeofa, who reigned for 3 years from 1952 to 1955. The 31st Olubadan was Oba Isaac Babalola Akinyele Alafara, who reigned for 9 years between 1955 and 1964. The 32nd Olubadan was Oba Yusufu Kobiowu Oranyan, who reigned for 2 months in the year 1964. The 33rd Olubadan was Oba Salawu Akanbi Aminu Adeoye, who reigned for 6 years in the year 1965 to 1971. The 31st Olubadan was Oba Shitu Akintola Oyetunde II Eleta, who reigned for 5 years in the year 1971 to 1976. The 35th Olubadan was Oba Gbadamosi Akanbi Adebimpe Odinjo, who reigned for a year from 1976 to 1977. The 36th Olubadan was Oba Daniel Tayo Akinbiyi Elekuro, who reigned for 5 years from 1977 to 1982. The 37th Olubadan was Oba Yesufu Oloyede Asanike Idiaro, who reigned for 10 years in the space of 1983 to 1993. The 38th Olubadan was Oba Emmanuel Adegboyega Operinde Isale Ijebu, who reigned for 6 years in the space of 1933 to 1999. The 39th Olubadan was Oba Yunusa B. Ogundipe Arapasowo I Oranyan, who reigned for 8 years between 1999 and 2007. The 40th Olubadan was Oba Samuel Odunlana Olugade I, who reigned for 9 years between 2007 and 2016. The 41 Olubadan was Oba Saliu Akanmu Adetunji, who reigned for 6 years between 2016 and 2022. The 42nd Olubadan of Ibadan land was Oba Moshood Lekan Balogun, who reigned for 2 years and he reigned between 2022 and 2024. He recently passed on on Thursday, March the 14th, 2024, at the age of 81 years. All things being equal, Oba Owolabi Olakunleyin, the Balogun of Ibadan land and leader of the military line in the Olubadan system, will ascend to the position of Olubadan, becoming the 43rd Olubadan.